Ìyẹn kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá òrókù, ẹ kú àlejò dí. Wọ́n ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Ògirigidi o ayé yín. Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú. Ògirigidi o ayé yín. Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú. Ògirigidi o ayé yín. Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú. O ayé yín. Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè.
Girigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn,
Elédùmarè àgọ̀tún, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́,
alágbèrè ojú.
ọba kọ̀ǹkọ́lọ́ jìgì, àpáta pààrà, ọba tí ò ṣeé fìjà lọ.
Gidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò
Ọba ńlá tí ò ṣeé digi ọ̀gẹ̀dẹ̀ lé lórí.
adarí wùrù, alágbèrè.
Má lé oṣù òsì àfẹni tí ò ní lé báláyé, má yọ òṣùpá òsì àfẹni tí ò fi ó gbàgbà bàtà tiẹ̀ kọjá.
O ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù.
Ẹ kú ajálẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ kú àjá àjò tí kì í jẹ́ ká kó ẹ̀sìn ó lọ́mú. Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ẹ kú ajálẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ kú àjá àjò tí kì í jẹ́ ká kó ẹ̀sìn ó lọ́mú. Ẹ kú kó lè dáa tí kó wá ń bá káàkiri ọ̀dì òdùn bí ìjálá àfíà lẹ́tí ẹ̀wà gẹ́gẹ́ bí èmi náà ti wà ní àyín.
Ẹ wò wá èèyàn, adarí wùrù.
Ìjú ayé láyé, ayé farahàn ayé, òòjọ́ fara tiẹ̀ hàn lẹ́gbò, ọ̀sán ladìẹ jẹ̀rú, ìmú òmùná bá wọn fò.
Girigidi.
Ìmú òmùná tó fi amóhun là á mú, èyí tó bá sì ní àmọ́ móhun àá fi lẹ̀ hun.
Bírípo, ẹ wò wá èèyàn,
Kábíyèsí rí Elédùmarè ẹni à ń lébọ̀ tí ń lára wájú.
Alágbèrè ojú.
Òkìkí ọ̀kàkà òkìmọ̀láyà, ọ̀jí kan lù kan ọ̀pá kan wò kan yìí.
O ayé
Olódùmarè tí gbogbo alágbára ayé ń wárí fún.
Gidi o.
Arámìkà àti di alágbára mọ́nú agolo.
Ayédòbírípo, ẹ wò wá.
Ọlọ́run, ògo ni forúkọ rẹ̀ láṣálẹ̀ ti tòní.
Alágbèrè ojú.
Ògirigidi o.
Lálẹ́ òní lórí ètò tá a pè ní Ayépégbà. Mo ní tẹ bá rẹ́ni tí ń lọ sóde alára, ẹ bá ní wí fún wọn pé mo kọ́ ọmọ wọn lóde ìlara. Mo ní bó o bá rẹ̀ yìí tó ń lọ sóde Èjìgbò, ẹ bá ní wí fún Òsátálà bí ọmọ wọn lóde Èjìgbò mẹ́kùn kẹ́ ẹ ní alámẹ̀dọ́ ọmọ rẹ̀ mú wọlé kẹ́lẹ́ bí èjì alẹ́. Mo dé gàdà bí èjì ó rọ̀, mo wọlé pápápá bí èjì ìyálẹ̀ta. Alámẹ̀dọ́ ọmọ rẹ̀ mú lórúkọ tèmi jẹ́ ọkùnrin jáńjálá kan báyìí bíi iná ìlérí. Ǹjẹ́ dídé tí mo dé sí yín lọ́rùn láṣálẹ̀ ti tòní, wọn ò fi dẹ́rù bẹ nìkẹ́ni. Àwọn ẹ̀kọ́ tó sodo sórí ètò àti sínú ètò tá a pè ní Ayépégbà, ó ní mo fi máa ń sọ wípé bẹ́tò yìí bá ti wà tó ti gorí àgbàgbé. Májò jẹ́wọ́ nìkan lọ́ọ̀dà gbọ́, dákun bá ní kí sónílẹ̀ kejì sọ pé kó tàn dé tà rẹ̀. Bá ní sọ fún wípé alámẹ̀dọ́mọ rẹ̀ mo tún ti wà online láṣálẹ̀ ti tòní. Ètò Ayépégbà ńlọlẹ́fùgbàgbò sórí ìtàkùn káàkiri láṣálẹ̀ ti tòní. Má gbàgbé Ìyámọ̀yé TV and Radio ní lójú òpó ẹ̀. Lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook láṣálẹ̀ ti tòní, Ìyámọ̀yé TV and Radio ní ó tẹ̀ síbẹ̀. Mo ní ẹ tún bá ní pèrò sọ́kọ̀ yìí láṣálẹ̀ ti tòní kó tó di pọ́kó ètò yìí ó ṣí. Mo ní kanajẹ́gbọ́n dé awo inú gbó ìjàkó awo ọ̀dàn máa wọ́ máa wọ́ awo èjòlá. Ìjú alágẹmọ bá rìn, ìrà ò gbọ́dọ̀ rìn. Àákú di arìn di òǹbẹ̀rẹ̀ di di di. Arọ́balẹ̀ fi gbogbo ara kígberoro kígberoro kígberoro. Gbogbo ibi tí n bá tẹ̀ láṣálẹ̀ tòní ó dàtẹ̀gbé. Àtẹ̀gbé lè rìn tẹ koríko ẹ̀ bá ọ̀nà. Ọmọdé yìí máa jẹ kó mọ́ra lọ́wọ́. Bí kọ̀ǹkọ̀ bá sẹ̀ lálẹ́ odò, ọmọ ẹja ni wọ́n fi bí. Ẹ̀yin apamọ́ májò jábọ́, ẹ tún fọ̀já yín ń pàmí láṣálẹ̀ ti tòní, ẹ má jẹ́ ń jábọ́ lẹ́yìn yín. Ọ̀rẹ́ yín ò ṣe é nọmọ, ẹ má yín nà mí. Ẹ má fi nojú wọ̀n wọ̀nyí tó ń wò mí láṣálẹ̀ ti tòní. Lálẹ́ òní lórí ètò tá a pè ní Ayépégbà. Mo ní tá a bá ń sọ ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ tá a bá ti ń láǹfààní àti pàdé lórí ètò wípé ayé pégbà kọ́dà ọjọ́ ìgbà lọ. Bẹ́ẹ̀ lómi bá ti gbọ́ anípa wọn ní sinimá àgbéléwò yìí wọ́n tó ti dé. Àwọn nǹkan tá a máa ń mú wá, àwọn ìṣẹ̀lẹ̀ tá a máa ń sọ, ó máa ń jọ bíi wípé sinimá àgbéléwò létí ẹlòmíì. Ọlọ́run má jẹ́ á máa yé. Ọlọ́run má jẹ́ ká yóò sí èèyàn tó súnmọ́ wa. Ìgbà náà lẹ́ mọ̀ wípé ó jọ bí eré ni, kì í ṣeré. A sì máa jọ bí àwàdà tó ń tẹ̀fẹ̀ nígbà míì, àmọ́ kì í ṣẹ̀fẹ̀. Mo ní a máa mú bẹ́ẹ̀ kó má bàa di wípé à ń jára wa láyà ńlójú ó máa jọ bẹ́ẹ̀ létí tìyẹn. Bí mo ti máa sọ lórí ètò ní gbogbo ọjọ́ tá a bá ti láǹfààní àti pàdé, mo máa gbàládùra wípé ayé má ṣe mí, má sojú tó ń wò mí, ayé má ṣe mí, má sàwọn etí tó tún gbọ́ mi káàkiri àgbáńlá ayé láṣálẹ̀ tòní. Ẹ wò ó, mo láàárọ̀ jọ muso lókun láṣálẹ̀ tòní. Mo nítorí ipa rárá dá dúró. Eléyìí ni ó jẹ́ kí n sáré lọ rèé gbẹ́kéde kan àbí méjì, ńgbà ń bá padà dé wọ́n gbà sẹ̀kẹ̀rẹ̀ lábàrá yọ pọ̀tọ̀ fún ẹ láṣálẹ̀ tòní. Mọ́lẹ̀ tí mo bá ti máa ṣe é. Àmọ́ fún gbogbo ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi fúngbà àkọ́kọ́ lórí ètò yìí, orí ètò Ayépégbà ibẹ̀ náà ló gbé sí. Má yín sókè sí i, má wulẹ̀ gbé sókè. Ìbádá kó o tẹ́ pa kó o sì fún mi lóyún bí ìṣẹ́jú péréte, kó o tún fi gbọ́ wọ́nrẹ́wọ́nrẹ́ tí mo mú wá láṣálẹ̀ tòní.
Ọmọlángidi ò lẹ́sìn eré sísá, sìgìdì ò lẹ́sìn àǹfìrìn. Ìjọ tẹ̀tẹ̀rẹ̀kú bá tẹ̀tì ẹ̀ lẹ̀, ìjọ náà ní kánnakánná ayé gbé lọ́mọ lọ. Gbogbo ojú wọn wọ̀nyí tí ń wò mí láṣálẹ̀ tòní, kánnakánná ayé ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ ní bá wọn rìnrìn àjò àlọ́ òde, ẹ ní bá wọn nájà wàràwàrà. Kankan kan lè wé iná jómọ ìràwọ̀ ìdájọ́ tiẹ̀ ó mọ̀ sọ̀nà. Ẹ wò ó, mò ń bọ̀ náà, ntí ìdílé ṣálẹ̀ tòní.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ìta ń jẹ kọ́là ń ta onígàrí ò tó bẹ́ẹ̀ àti bá wọn sọ. Torí báwọn èèyàn bá ti ń sọ pé kínní yìí ọ̀kan, a sì wọ́n jẹ́ pé àṣebí ń tẹ́ ní ọ̀kan rèé. Má gbàgbé nọ́mbà 9 Solanke Street, Lábíọ́lá Way, ibẹ̀ làwa ta kàn mọ́lẹ̀ sí tá a ti ń dá kékeré lókè. Bọ́ ọ bá bá wa dòwò pọ̀ lónìí, ajé a sì wọgbà rẹ̀. Ẹ jẹ́ ká fi tiwa báyìí ká fi gbé tìǹ náà lárugẹ ga. Fún ìkéde àti ìpolówó ọjà yín, ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa tó wà ní nọ́mbà 9 Solanke Street, Lábíọ́lá Way.
Mọ̀lọ́ tìrí mọ́sálásí ọ̀hún funfun báláwo, orí òkè mọ́sálásí ọ̀hún ibẹ̀ lálẹ́ tí ń bọ̀ sí. Sọ fún Sẹ́kẹ́ gbogbo nǹkan tó o bá bá wá. Owó péréte náà la gbà lọ́wọ́ rẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé ayé tá a wà yìí ó ti dayé ẹ̀rọ ayélujára. Nǹkan táwa bá bọ̀ polówó, hey! Má jẹ́ á gbéra wa ga, má jẹ́ ń sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ wò ó lálẹ́ òní, ń rọ́jọ́ mùsùlùkùn. Torí wọ́n ní adébí iṣẹ́ má ṣe, adébí ẹ̀yìn má ṣí, àgbà ọ̀lẹ là á pẹ̀lú wọn. Mo ní kí ẹ má bàa wá pè mí lágbà ọ̀lẹ àti pé ń rọ́jọ́ dádúró, ń sì rọ́jọ́ mùsùlùkùn. Ṣebí baálé ilé kan rèé tí wọ́n bu ẹkún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ wò ó, kí n má parọ́ fún yín, nǹkan kan. Ẹni tó kàn nìkan lọ́kàn mọ̀. Kí nǹkan bú kó má kángun sọ́dọ̀ oníkúlùkù wa láti Ọlọ́run ọba mi Elédùà. Ǹjẹ́ kí a dé, kí là dé, kí ni ìṣẹ̀lẹ̀? Òdìdí baálé ilé. Àmọ́ kí n má parọ́ fún yín, bí wọ́n ti ń sunkún tí wọ́n sì ń fi agídí sọ̀rọ̀ tó. Mo rí ọ̀rọ̀ gbámú nínú nǹkan tí wọ́n sọ. Wọ́n ń ta ilé yìí mọ́ mi létí dáadáa wípé báwọn ti ń bá mi sọ̀rọ̀ yìí, bí n bá sọ̀rọ̀ ọ̀hún, ìyún lọ́sẹ̀ tá a wà yìí. Àtijọ́ Ṣẹ́gun Tuesday ni n bá ti sọ, àmọ́ torí àwọn nǹkan kan àti nǹkan kan, torí kó lè dáa tá à ń bá káàkiri, ìní ò jẹ́ kí n wá sórí ètò. Ṣé wá rí lónìí, mo ti ṣe ládéhùn fún baálé ilé yìí wípé kó tẹ́tí léko kó sì gbọ́ ètò Ayépégbà láṣálẹ́ ti tòní. Torí wípé nǹkan tí wọ́n láwọn ó ṣe, kò ṣeé máa sọ létí. Arákùnrin ló ń sọ wípé òun ó gbẹ̀mí ara òun, òun ó gba tìyàwó, òun ó sì tún gba ti bàbá láńlọ́ọ̀dù ilé àwọn. Èyí ti jẹ́ kí láàdé. Ó lóun ò ní dá dúró níbẹ̀. Ó ní òun ó tún pa ọmọ kékeré kan. Mo ní ẹ má wíyàn. Kí gangan ló ṣẹlẹ̀ ní pàtó ni mo fẹ́ gbọ́. Ó ní bẹ́ẹ̀ tí ń wò yín, olókoòwò lòun. Òun ní sí ajé tòun tóun ń ṣe tí nǹkan sì ń lọ dáadáa. Ó ní àmọ́ nígbà tó yá, nǹkan bẹ̀rẹ̀ sí ní yí dande. Tó sì jẹ́ wípé òun ní láti ti ṣọ́ọ̀bù òun nígbà tó tiẹ̀ jẹ́ wípé gbogbo báwọn ti ń tà iná làwọn ń ná. Ó ní eléyìí ló mú òun lọ rèé sí àwọn sí ajé kan lọ́kan ọjọ́. Òun fi kan kún méjì, òun fi méjì kún mẹ́ta torí kó lè bá a jọra wọn. Torí káyé òun kó má bàa dáya láya, kọ́mọ sì má bàa dọmọ ọlọ́mọ. Ó nínú ilé táwọn ń gbé yìí, àwọn tí ń gbé bí ọdún 10 rèé. Ǹjẹ́ kí gangan ló wá ṣẹlẹ̀ ní pàtó? Ó ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bàbá láńlọ́ọ̀dù àtìyàwó òun wọ́n ń ṣe wọléwọ̀de. Ǹjẹ́ bò lẹ ti mọ̀, ǹjẹ́ ń tẹ́ sọ yìí, ìjó ti ẹ̀ dá yín lójú bí? Ó ní tápé èèyàn ló sọ fún òun, òun ò ní gbàgbọ́ gbogbo ìbéèrè tẹ́ ń bi òun yìí, bóun náà ti máa bi onítọ̀hún nù. Ǹjẹ́ kí wá ní nǹkan àrídájú, kí làwọn àrídájú, kí sì làwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ fi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀? Ó lóun jẹ́ nìkan tí èéfi gbogbo ìgbà sílé látìgbà tóun ti ń fi méjì kún mẹ́ta torí wípé òun ò fẹ́ jẹ́ kíyàwó òun di aya aláya. Ó ní eléyìí ló jẹ́ wípé bó bá ti bílẹ̀ Monday bá ti mọ́ báyìí tí ó tún fi di ọjọ́ Ẹtì Friday, òun èé fi bẹ́ẹ̀ gbélé. Ó ní wíkẹ́ndì tó rọra sílẹ̀ péréte Saturday àti Sunday yẹn lòun fi máa wá. Bílẹ̀ Monday bá tún ti mọ́, ojú ò rí mi, ojú ò tẹ̀ mí, òun lòun ó ti jí bọ́ta láti lè rí wípé aya àtọmọ òun wọ́n rí nǹkan jẹ. Ó ní kó wọ́n má fa ọ̀rọ̀ gùn, ó rẹ òun kúkú ni àṣírí ìfitú sí òun lọ́wọ́, eléyìí ló sì mú òun gbàyọ̀ǹda níbi tóun ti ń ṣiṣẹ́. Ẹ wo, òun fẹ́ lọ rèé tọ́jú ara òun lé, ó ní wọ́n fún òun níyọ̀ǹda gẹ́gẹ́ bí akíkanjú tóun jẹ́. Wọ́n mọ̀ yí pé òun yìí ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Ó nítorí eléyìí gbogbo ẹ̀ ni wọ́n wò mọ́ra wọn tí wọ́n sì fi fún òun ní ìyọ̀ǹda. Ẹ wá gbọ́, ó ní nígbà tóun wọnú ilé, òun kó bàtà wọlé.
Ó ní tóun sá fún náà ní pé àmọ́ rí yín lé lọ́sàn-án, àmọ́ ṣé gbogbo àwọn nǹkan báwọn, torí ẹ̀ òun kó bàtà wọlé, òun sì tilẹ̀kùn lẹ́yìn. Ó ní àmọ́ òun rántí wípé ọmọ òun èé pẹ́ tí ilé ìwé dé, ohun tóun sì fẹ́ sùn yìí, òun ò fẹ́ jẹ́ kó máa gbá ilẹ̀kùn mọ́ òun lórí. Ó ní ní ò jẹ́ kóun ó fi ayíbírí sẹ́yìn ilẹ̀kùn. Ó ní jẹ́jẹ́ mọ̀ wípé òun ò tí ì sùn tó wákàtí 2, òun lòun rẹ́ nìkan tí ń parí tí ń pokọ̀ ìyàwó òun. Ìyá alágbájá ń bẹ́ ń lé ni. Ó lóun òun ò tí ì sùn wọra, òun pe rọrọ sórí bẹ́ẹ̀dì níbi tóun wà. Ó lóun bàbá láńlọ́ọ̀dù lòun gbọ́, òun ò sí gbọ́ rárá. Kò sì sọ fóun pé òun pé òun ò ní lọ bí iṣẹ́ lónìí. Kí aláàdé kí ló mú un? Ó níbi tí ń sọ bọ̀ láti àárín ọ̀dẹ̀ iná ló sọ wọnú yàrá. Ó lóun pe rọrọ síbi tóun wà. Ó nílé rúùmà ń palọ̀ ni, ó ní pálọ̀ ni wọ́n kọ́kọ́ kàn. Ó níbẹ̀ ní porúkọ ìyàwó òun, lágbájá lágbájá lágbájá. Ó ní ọ̀rẹ́ nìkan kan dá lóhùn. Àní o má bínú sí nǹkan tó wá ṣẹlẹ̀ lálẹ́ àná, mo ti ní o má bínú. Torí ẹ̀ ló fi wá déjú mọ́nú ilé òtún rè sọ. Ló sà ń wí gbogbo ẹ̀ àtàmà àtàmà, kò sì rí èèyàn fún lésì. Ó ní bẹ́ẹ̀ ní í jábọ́. Ó lóyún ó gbìyànjú àti wọnú yàrá, àmọ́ ńgbà tó tún pe ẹ orúkọ ìyàwó òun bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta tí ò gbọ́ tí ò dáhùn, ẹ̀ ló jẹ́ kó padà, ní ò jẹ́ kó padà wọnú yàrá. Ó ní gbogbo náà pálọ̀ ẹ̀ ló wá káàkiri tó fi dénú kísìn. Níbẹ̀ ní pokọ̀ ìyàwó òun ní ń pè lemọ́lemọ́. Ó ní nígbà tó bọ́ ta, òun wá dìde lórí bẹ́ẹ̀dì, òun rò ó. Ìpàdé kí ló lè pa ìyàwó òun àti bàbá láńlọ́ọ̀dù pọ̀? Àkọ́kọ́ náà, ó ń la akọ mọ́yàwó òun lórí. Ẹ̀ẹ̀kejì, kí ló lè ṣẹlẹ̀ láàrin láńlọ́ọ̀dù àti ìyàwó òun tó fi di wípé olóhùn bẹ́ẹ̀ lálẹ́ àná, sí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná náà ni òjò máa bínú. Ó ní gbogbo kíní yìí kò tiẹ̀ jẹ́ kó oorun tí ń kun òun gan, kò jẹ́ kó òun rí sùn mọ́. Ó ní jẹ́jẹ́ mọ̀ wípé ojú ẹsẹ̀ náà lòun sì ti mẹ́sẹ̀ẹ̀jì àwọn ará ibi iṣẹ́ wípé ẹ wo nǹkan tó ń sùn òun ó lágbára pọ̀. Ǹjẹ́ ẹ lè fóun gẹ́gẹ́ ní ọ̀sẹ̀ 2 kóun fi tọ́jú ara òun gẹ́gẹ́ bí ẹni tó dáa níbi tó ti ń ṣiṣẹ́? Ó ní wọ́n gbà, wọ́n sì fún òun níyọ̀ǹda láti lo ọ̀sẹ̀ 2. Ó ní jẹ́jẹ́ mọ̀ wípé láàrin ọ̀sẹ̀ 2 yìí, bàbá láńlọ́ọ̀dù àti ìyàwó òun ò lè mú mọ́ra, ibẹ̀ làṣírí ti tú sí òun lọ́wọ́. Ẹgbẹ́ àṣírí kí gangan ló tú ní pàtó, mò ń bọ̀. Ẹ wò ó, kí n má fa ọ̀rọ̀ gùn lálẹ́ tòní. Ó ní kó má dàbí pé òun wà nulẹ̀, òun á jáde, òun ó ṣeré lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ òun kan. Bóun bá ti ṣeré díẹ̀, tó bá tó ti ń di bí ìpínlẹ̀ ń ṣú bọ̀, ó lóun ó wọlé padà. Torí wípé ara òun ti le bí ò tiẹ̀ fẹ́ le, ó ní ara òun ti padà le lágídí. Pẹ̀lú gbogbo nǹkan tóun gbọ́, ara òun ò lélẹ̀ mọ́. Torí òun bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi wípé kí ni ìbá ṣẹlẹ̀ láàrin láńlọ́ọ̀dù àti ìyàwó òun. Táwọn aláwọ̀ ń bẹ́ẹ̀ tí ò gbọ́ láti bí alẹ́. Ó ní jẹ́jẹ́ òun lòun wọnú ilé níbi ìrọ̀lẹ́ lọ́jọ́ kan.
Ó ní jẹjẹ́ mọ̀ pé láńlọ́ọ̀dù sì wá bò wọn nu yàrá wípé ẹ bá alágbájá, ẹ tíyàwó yín bá ti dé, ẹni ẹ yọjú sí mi torí wọ́n fẹjọ́ wọn sùn mí, wọ́n ní àwọn ló yẹ kí wọ́n gbá tọ́ílẹ̀tì wọn ò sí. Olóhùn sọ pé tọ́ílẹ̀tì, ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yẹ kán gbá tọ́ílẹ̀tì, àwọn aráalé wá fẹjọ́. Ó ní tó bá ti dé ń jíṣẹ́ fún un. Ó ní gẹ́gẹ́ bí ẹni tó ti gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ tó sì ti ń tó ń fẹ́ ìdí òdodo ọ̀rọ̀ tó fẹ́ fi múlẹ̀. Ó ní bíyàwó òun ti dé, òun tiẹ̀ tí ìfẹ́ jẹ́ ó gbé báàgì lẹ̀ tóun ti ń jábọ̀ fún wípé ẹ láńlọ́ọ̀dù mà sọ wípé wọ́n ní tọ́ílẹ̀tì kan kẹ́nìkan kẹ́nìkan èyí ti jẹ́ tó gbá tọ́ílẹ̀tì. Ó ní ẹ fi wọ́n lẹ̀. Òun wọ́n sì máa sọ pé ó ní lòun náà ṣe bíi pé kẹ́nẹ́. Ó ní ló kọrí yàrá bàbá láńlọ́ọ̀dù olórí bá. Ó ní ẹ wò ó, ìyàwó òun yìí ó yẹ káwọn onísinimú wá gbé ni torí pé ó mọ̀ á àti pọ̀. Ó ní gẹ́gẹ́ bí ẹni tóun sì fẹ́ mú tẹ́lẹ̀ tóun ti ń sọ. Ó ní bó ti kú òun ilé tó fẹ́ lọ rèé bá bàbá láńlọ́ọ̀dù fẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó lóun ti yó lọ tán, òun yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́. Òun tọ̀ lọ sí ojú wíńdò bàbá láńlọ́ọ̀dù. Ó lè máa wò wípé ṣé bàbá láńlọ́ọ̀dù ò níyàwó ni? Ó ní bẹ́ẹ̀ ni kò ní. Àwọn ò rí obìnrin kan báyìí, àwọn ò rí mọ́. Ó ní gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ di ọ̀rọ̀ gbọ́. Ó ní ohun ìyàwó òun lòun kọ́kọ́ gbọ́, èyí ti jẹ́ kí ló dé tẹ̀ ń pè mí? Kí ló dé ṣé lẹ mọ̀ pé ọkọ òun bẹ́ ń lé ni? Àbí kíní, àbí irú kíní wo nìyẹn? Ìyá alágbájá ṣe sùúrù, mo mọ̀ pé ọkọ rẹ̀ ń bẹ́ ń lé. Mo rí pé òun dì sí mi láti bí ẹnu ọjọ́ mẹ́ta, òun ni mo fi ń gbìyànjú. Kódà mo wọ́ dénú ilé ní kíni, kí lẹ̀ ń wá mi fún? Kí lẹ̀ ń wá mi fún gangan ní pàtó? Àkọ́kọ́ náà, baálé òun bẹ́ ń lé lásìkò yìí, àwọn ò lè ráàyè sọ̀rọ̀. Ẹ̀yin ń gbóbẹ̀ ẹ lórí láyà, ẹ̀ ń gbóbìnrin wálé. Ó ní bóun ti gbọ́ eléyìí, òun tún kọ́kọ́ súnra kì. Ó ní tóun ò bá sí ọ̀rọ̀ gbọ́, òun rí wípé bí wípé ìyàwó òun ń jowú obìnrin tí bàbá láńlọ́ọ̀dù gbé wálé. Kí ló lè fà á? Ó lóun ń ròyìn lọ́wọ́, ó ní bàbá láńlọ́ọ̀dù ń béèrè pé Fàwáàsì ńkọ́? Ó dárúkọ ọmọ Fàwáàsì. Fàwáàsì, mo gbà á. Ìjọ ó ti ẹ̀sẹ̀sẹ̀ rántí pé Fàwáàsì ń bẹ. Ọlọ́run ni ò tiẹ̀ já sọ wípé kinní kan ni. Ó ní bẹ́ẹ̀ ni ìyàwó òun ti ń já, ó sì jẹ́ ìyàwó òun sì jẹ́ tó bá ti ń bínú kò sí ní tí ò lè wí. Bàbá gbọ́mọ òun náà fún wọn náà, ṣé gbogbo tó ti máa fojú òun àtọmọ rí rédèrèdè rèé. Owó oúnjẹ lásán lọmọ ń gbà lọ́wọ́ rẹ o, kì í ṣe wípé kinní kan o, kì í ṣe pé bóyá òun sanwó. Oníbẹ̀rẹ̀ tí ní jábọ́, bẹ́ẹ̀ ni bàbá láńlọ́ọ̀dù gan ló tún fẹ́ máa fọwọ́ bù lẹ́nu. Àti wo àti Fàwáàsì lòun náà míì sí, ó náà ni ò jẹ́ káàró òun ó balẹ̀ tóun fi ń gbìyànjú, ó dáńgbà náà gbà bá ń fún un. Níbo òun ti gbélé ìtàn, ó sì òun bíi kóun lọ rèé já wọnú ilé. Òun gbọ́ ogun tẹ́ wí o. Ó ní àmọ́ kó tó ẹ̀ tó di pé òun dẹnu ọ̀nà, ìyàwó òun ti lọ. Òun ti ń wo ìpàkọ́ rẹ̀ tó ti fẹ́ wọnú yàrá tàwọn. Ó ní kó wọ́n máa fa ọ̀rọ̀ gùn, òun dojúkọ ìyàwó òun lálẹ́ ọjọ́ náà wípé gbogbo nǹkan tí wà àti láńlọ́ọ̀dù sọ lòun gbọ́. Abẹ́ ìwárí ni wọ́n bá ń bá mi sọ̀rọ̀ tọ́, ìyá alágbájá ló yẹ kó fọ̀, òun sì fọ̀ ní. Pẹ̀lú òun sọ pé ṣé bó ti rí nù, ṣé nǹkan tẹ́jọ sọ náà nù? Ó ní bẹ́ẹ̀ ni, kíní kankan. Ìyá Fàwáàsì, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá ni mo gbọ́, ta ló bí Fàwáàsì fún? Irú ọ̀rọ̀ wo lòun bí òun, òun lòun ní? Ó ní bẹ́ẹ̀ ló ti ètè obìnrin bọ̀ ọ́ bẹ́ẹ̀ àti ìwí méjì mẹ́ta ó ti sáré bu ẹkún. Kì í sọ̀rọ̀ ẹkún lélẹ́yìí ìyá Fàwáàsì. Ó ní ẹ wò ó, gbogbo ẹkún tó tiẹ̀ wá ń sun, ó wá ń jẹ́ kí inú tó ń bí òun, ó ń jẹ́ kó peléke sí i. Ó lóun bọ́ ta lálẹ́ ọjọ́ náà, òun ò sọnù lé. Ó ní àmọ́ ní tó jẹ́ kó òun ó pè mí ni wípé gbogbo àwọn ọ̀rẹ́ tóun ní, òun ni wọn ò tiẹ̀, ni wọn ò jẹ́ kí kinní ọ̀hún ó tún fúyẹ́ lára òun. Ǹjẹ́ lọ́nà wo? Ó ní méjì lára àwọn ọ̀rẹ́ tó súnmọ́ òun pẹ́kípẹ́kí ni ò gbà kóun ó wulẹ̀ fẹ́ arábìnrin nígbà tóun fẹ́ fẹ́ nígbà náà lọ́hùn. Ó Ní kó wọ́n má parọ́ fún yín, ìyá tó bí òun nínú gangan kò fọwọ́ sí ìgbéyàwó òun. Ó ní bóun ti sọ fún wọn bẹ́ẹ̀ ni wọ́n sọ pé sáwọn ò sọ fún ọ. Ó ní gbogbo nǹkan tí wọ́n ń sọ fún òun yìí, òun ló dàbí tí wọ́n bá ń pọ́ìsìn ọkàn òun. Ó ní pípẹ́ tóun pè mí, òun ò mọ̀ pé òun ò mọ bẹ́kún gan ti ń jáde lójú òun. Ó ní àmọ́ òun ti wá pinnu wípé òun ó parọ́ òun, òun ó sì pàyàwó òun. Ó lóun ò ní jó dúró lórí bẹ́ẹ̀, òun ó pa bàbá láńlọ́ọ̀dù. Ó ní sẹ́ wá rí fàwáàsì tóun ń gbọ́ lẹ́nu bàbá láńlọ́ọ̀dù, kàkà kó jẹ́ ti bàbá láńlọ́ọ̀dù, àwọn ò tún pa òun náà. Àwọn wàá pa ẹgbọ́rọ̀ burúkú. Ǹjẹ́ tí ẹ mọ nǹkan tí wọ́n ń ṣe fẹ́ni tó bá pa èèyàn? Gbogbo ohun tá à ń bá arákùnrin yìí sọ, ẹ wò ó, kò dúró nínú etí rẹ̀ rárá. Ẹ wò ó, ayé má ṣe mí, má sojú tó ń wò mí. Bàbá mú àwọn ìṣẹ̀lẹ̀ míì wá, bí mo bá ti ń sọ ọ́, mo máa sọ ọ́ nísọ wípé kẹ́ ẹ má kéèyàn, torí tí n bá ní kí n sọ nísọ bó ti ṣẹlẹ̀, yóò máa dàbí wípé à ń já àwọn èèyàn láyà. Torí ẹ̀ ni mo fi máa gbé gba ọ̀nà tó jẹ́ wípé kò ní wúwo pọ̀ létí oníkálukú. Mo gba arákùnrin yìí, mo gbà á lámọ̀ràn, àmọ́ kí n má parọ́ fún yín, ẹ̀yìn etí ẹ̀ ló ń bọ́ sí. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí, wọ́n ń bẹ lójú òpó Facebook tí wọ́n sì ń wò wá, tí wọ́n sì dúró sí comment box pé àwọn ò gbọ́ ìyàmọ̀ràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbọ́ wá láṣàlẹ̀ ti tòní. Ẹ wá gbọ́, ẹ gbọ́ sí nǹkan tó tiẹ̀ kàn ní wípé kí ń kókó para rẹ̀ kó sì tún pa ìyàwó rẹ̀ àti bàbá láńlọ́ọ̀dù. Ó wá wí nǹkan kan lọ́jọ́ náà lọ́hùn wípé ó ṣeé ṣe káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó máa sọ wípé kóun lọ rèé ṣe DNA tó bá rú òun lójú. Ó ní àkọ́kọ́ náà, òun ò lágbára DNA. Ó ní ká ṣèyàn léní. Ó ní ẹ̀ẹ̀kejì, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ní gbogbo ẹsẹ̀ méjèèjì náà ló fi lálẹ́ gàtàgàtà gétégété. Ìjẹ́ bíi tìbò. Ó ní sẹ́rí bàbá láńlọ́ọ̀dù tá à ń sọ yìí, bó bá ti jáde, àánú òun ra nǹkan wá. Bàbá àṣẹ ó yá ìwọ náà gbà. Lóun máa ń ròyìn pé gẹ́gẹ́ bí àgbàlagbà tó sì jẹ́ wípé alábìàmọ́ náà làwọn náà. Ó ní nǹkan tí wọ́n ń ṣe, ó ní àmọ́ látìgbà tóun ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ojú ẹsẹ̀ náà lòun sì ti ń rò ó pápápá. Ó ní ẹ wò ó, kóun ó mọ́ tàn yín, ní tóun ó ṣe lòun ti sọ òun. Kó mọ̀ wá dàbí pé ó dọ̀la arí lójú òpó, arí lórí ẹ̀rọ Facebook àbí lójú òpó lórí ìtàkùn newspaper káàkiri pé arákùnrin kan wà, ó para rẹ̀, ó pa bàbá láńlọ́ọ̀dù, ó lóun ni. Ó ní àmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tó bá ṣe é mú lòún bẹ́ẹ̀, òun ṣe tán àti mú lò láṣálẹ̀ tòní. Torí bóun ti wà yìí, òun ti pinnu. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbọ́ mi káàkiri lálẹ́ tòní. Má gbàgbé 09055842707, 09055842707 ńlẹ̀ fi lè dá sí tò lálẹ́ tòní. Àbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ sójú òpó Facebook tẹ̀ tí ń wò ó. Ala Ìyámọ̀yé TV and Radio ní lójú òpó ẹ̀. Bẹ́ẹ̀ fi kọ́mẹ̀ntì yín bẹ̀ ń kà á.
Ẹ wò ó, ìrànrọ́jọ́ mùsùlùkùn láṣàlẹ̀ tòní, ìpè kan ti wọlé sórí ètò. Hello. Hello, ta ló wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Ẹ mà káalẹ́, orúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè lálẹ́ tòní. Àlàbí láti Sango Ọ̀tà. Àmọ̀ràn wo lẹ fẹ́ gba arákùnrin yìí lálẹ́ tòní?
Ọ̀rọ̀ yìí lágbára o.
Ọ̀rọ̀ yìí lágbára.
Àmọ̀ràn tẹ́mi ó gbà òun náà ni wípé kí ó gbàgbé gbogbo tó ṣẹlẹ̀.
Kó gbàgbé nǹkan tó ṣẹlẹ̀.
Kó fi ìyàwó àti ọmọ àti landlord, kó fi ilé yẹn, kó fi gbogbo wọn lẹ̀ sílé. Torí tó bá ní kó òun pa wọ́n, ikú náà lòun náà máa kú. Ikú wọ́n ní ikú dẹ́kọ̀ ló máa ní kí gbogbo tó ṣẹlẹ̀ kó tán lẹ̀. So àmọ̀ràn ní wípé
Ikú kọ́ ni ó sọ wípé kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó tán lẹ̀.
Ikú kọ́ ni solution.
Ó wá sọ ó wá
Kó fi gbogbo kó kúrò níbi torí òun kọ́ ló lọ́mọ, ó ti rí àrídájú ti wà pé òun kọ́ ló ní ọmọ. So kó má tún wá bẹ́ẹ̀ ni ó ti wà pé òun kọ́ ló ní ọmọ.
Àrídájú.
So kó lọ túnlé ayé bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Mr. Alabi, Mr. Alabi, ǹjẹ́ nǹkan tí arákùnrin yìí sọ yìí, ǹjọ́ dẹ̀yìn gan lójú wípé ó kàn lè jẹ́ pé ó gbọ́ Fàwáàsì lásán ni, ó lè jẹ́ wípé finúfíndọ̀ ló fi ń ra nǹkan fún Fàwáàsì, ó lè jẹ́ wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yin náà ti padà sọ ẹni ọkọ ti sọ́mọ̀ kó lọ ṣe DNA test tó bá láǹfààní àti ṣe. Ó fi ráàyè dájú pé òun ló lọ́mọ àbí òun kọ́. Tó bá jẹ́ òun ló lọ́mọ, tọ́lọ́ bá fún láǹfààní kó mú ọmọ kúrò nílẹ̀, torí ìyàwó yẹn tó bá ṣe rí landlord kò sí tán lè ṣe, wọ́n lè padà pa.
Wọ́n lè padà pa òun gan alára.
òun fúnra rẹ̀. So nítorí solution ni pé kó kúrò nílé yẹn. Tó bá jẹ́ òun ló lọ́mọ, kó mọ́ ọmọ ẹ̀ kán sì kúrò nílé. Kó lọ wálé kúrò.
Ọpọlọ yín ò ní jọba, ọpọlọ yín ò ní jọba.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ kẹ́lòmíì ò tún láǹfààní àti dá sí lálẹ́ tòní. Lójú òpó Facebook, eléyìí ló ń wá láti ọwọ́ Ibrahim Onígbìndé. Wọ́n ní bí kú ilé ò pani, tòde ò lè pani, bẹ́ẹ̀ ni. Bí kú ilé ò pani, tòde ò lè pani, bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀. Ẹnìkan ti wà lójú òpó. Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ mà káalẹ́, orúkọ yín àti bolẹ̀ tí ń pè, orúkọ yín àti bolẹ̀ tí ń pè.
Ẹ kú ètò, ẹ kú ètò.
Ọlọ́run ló ń tù ú, Ọlọ́run ló ń tù ú.
Mr. Joseph láti ìlú Ọ̀tà ni.
Kí lẹ pè é?
Mr. Joseph láti Ìjẹ̀bú Òde.
Mr Joseph láti Ìjẹ̀bú Òde. Ẹ bá ní dá sétò yìí, ẹ gbọ́, kí ni kí arákùnrin yìí ò ṣe lálẹ́ tòní?
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pakasọ o.
Ọ̀rọ̀ náà pakasọ.
Àmọ̀ràn tèmi ni pé, àmọ̀ràn kìíní ni pé tó bá lọ ṣe DNA.
Tó bá lè lọ ṣe DNA.
Tí ò bá wá lówó DNA, ló lọ́mọ.
Bí ò bá lówó DNA, kì í sòun ló lọ́mọ.
Obìnrin ló mọ ẹni tó lọ́mọ.
Obìnrin ló mẹni tó lọ́mọ. Obìnrin tó ti wá dàrú, tó jẹ́ pé nígbà tí ń bí léèrè, ẹkún ló bú sí ẹgbọ́ kí wàá ní kí.
Ṣé ẹ mọ̀ pé arákùnrin yẹn ní ẹ̀rí tó dájú lọ́wọ́ láti lè sọ pé ọmọ yẹn ọmọ bàbá landlord ni?
Kò ní ẹ̀rí tó dájú lọ́wọ́.
Tó bá jẹ́ pé ó ní ó fẹ́ lẹ́rìí lọ́wọ́ ni, ó yẹ kó máa ṣe fọ́nrán àkálẹ̀ wọn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Obìnrin, etí obìnrin dẹ̀ ni ó lè yí gbogbo nǹkan mọ́ lọ́wọ́ kó má ráyè ráyè. Wọ́n dẹ̀ pé wọ́n á tún wá lọ ṣe àìdá fún ọmọkùnrin yẹn. Àwọn tó bá lówó DNA, kó ṣe é.
Tó bá lówó.
Tó bá lówó DNA, kó fi ọmọ yẹn lẹ̀ fúnyàwó, kó fi wọ́n lẹ̀ pẹ̀lú landlord, kó kó kò lólè yẹn. Obìnrin yẹn lè ṣe
Àròkàn tárákùnrin yìí wá ń rò, àròkàn tí ń rò, òun náà ló jẹ́ kí inú ló fi sọ pé inú ń bí òun. Ó ní iṣẹ́ tí ò lọ déédéé mọ́ òun, torí káyọ̀ òun má bàa dáya láya ni lòun fi ń sàwọn sẹ́ẹ̀dọ̀tí mọ́ra wọn mọ́ra wọn. Oníṣẹ́rù ìyàwó bẹ́ẹ̀ wá lóye, ó tún máa yan bàbá láńlọ́ọ̀dù òun lálẹ́.
Tó bá pààyàn, pípa ló máa pa òun náà.
Tó bá pààyàn, wọ́n máa pò wọ́n náà.
Nítorí ìjọba ò ní fẹ́ gbọ́ pé ẹ òun ló lọ́mọ, nǹkan ló lọ́mọ. Àmọ́ tèmi ni pé kó kó kò lólè yẹn, kó fún un ní Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Wáyé lóòótọ́ lóòótọ́ ni Ọlọ́run ó dájọ́ láàrin wọn. Tó bá yẹ kó ló lọ́mọ, ọmọ padà mọ bàbá ẹ̀ lọ́jọ́ iwájú.
Ẹ ṣeun Mr. Joseph, ọpọlọ yín ò ní jọba.
Fúnra rẹ̀ náà kẹ̀dẹ̀ rèé, kóun náà máa múra torí pé ikú tó pọ̀ lẹ́dìí ẹni wọn ló gbọ́dọ̀ fún léwúrẹ́ o. Ó ṣe fún ọkọ ẹ̀, ó lè ṣe fún bàlá lọ́dún náà o. Ẹ ṣọ́ra fúnbìnrin.
Mr. Joseph láti Sango, ẹ ṣeun, ẹ ṣeun, ọpọlọ yín ò ní jọba. Wọ́n ní ojú aago. Ẹ wò ó, ara ní ti ń ṣẹ́wọ́ sí mi nínú kùrú láṣálẹ̀ tòní wípé kí n wá máa di gbádàgbọ̀n mi. Ló kọ gbogbo àwọn tá a tún jọ mẹ́tò tàṣálẹ̀ tòní wá tí gbọ́ngbọ́n fi dùn sí i. Rísíkọ́tù ònlọ́lọ́wọ́ bọ́tìnì olójẹ́ máa gbóhùn mi ketekete nílé. Ara ni tí ò padà lálẹ́ tòní ńlọ́jẹ́ máa rí mi wò ketekete. SMB náà dúró tì mí gbágbáágbá. Ẹ wò ó, lálẹ́ òní ibi tá a máa fàdàgbà rẹ̀ rọ̀ sí rèé. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́. Ọkùnrin jáńjálá kan báyìí bíi iná ìlérí. Àpáàdì tó kọjú sógiri tògiri náà ní í ṣe mórí yín láṣálẹ̀ tòní. Bó tún dọjọ́ ìṣẹ́gun Tuesday, èmi náà lẹ́ bá ire o.